Ẹ̀rù bà wá nígbà tí a rí àwọn DSS méjì nínú igbó kìjikìji tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ èdè Haúsá. Láìpẹ́ la rí i pé wọ́n park ọkọ̀ tí ó jẹ́ pé wọ́n fi Arabic ni wọ́n fi kọ nǹkan tí wọ́n kọ sí ara bọ́ọ̀sì náà. Eléyìí jẹ́ kí ẹ̀rù bà wá púpọ̀. Ta ló sọ eléyìí? Ìyẹn lára àwọn olùkọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbálẹ̀ lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí, Mr. Ọlátúndé Zacchaeus. Àwọn ni wọ́n jẹ́ kí a gbọ́ eléyìí, àwọn ló sọ eléyìí. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń wò pé báwo ni àwọn DSS, àwọn ìjọba, bí wọ́n ṣe wọnú igbó láti rescue àwọn aráabí, ìyẹn àwọn olùkọ́ àti àwọn ọmọ iléèwé títí Oríire Local Government. Now, gẹ́gẹ́ bí olùkọ́ yìí ti ṣe sọ, ó ní pé in fact, pé nígbà táwọn kọ́kọ́ wà nínú igbó, pé nígbà tí wọ́n ti ní pé okay o, wọ́n ti fẹ́ gbà wọ́n lẹ̀, pé àwọn rin ìrìn wákàtí 1, like 1 hour 30 minutes, ìrìn táwọn rìn nìyẹn. Ṣé ìgbà táwọn wá débi igbó kan ni àwọn wá rí i pé wọ́n park bọ́ọ̀sì ńlá kan, ọkọ̀ tán park yìí kò ní plate number. Àwọn ṣáà rí i pé àwọn DSS méjì, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ èdè Haúsá, pé èdè Haúsá yìí táwọn gbọ́, pé in fact ẹ̀rù bà àwọn ní, ẹ̀rù fi bà wọ́n pé àwọn ará bíi àbí wọ́n tún fẹ́ gbé wa lọ bá àwọn agbésùnmọ̀mí míì ọ́, tàbí wọ́n fẹ́ tà wá fún àwọn agbésùnmọ̀mí míì. Ọ̀gbẹ́ni ní pé òun wá sáré sọ fún tíṣà yẹn, principal wọn, pé ẹ wò ó, ẹ̀rù ń bà mí o, pé àwọn wo tún leléyìí, pé ó dàbí wọ́n fẹ́ tà wá fún àwọn tíṣà Arabic ni. Wọ́n ń kó àwọn lọ rèé o, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ. Now, ó ní lẹ́yìn yẹn ni àwọn DSS yìí tó yẹ pé wọ́n múra bíi tí wọ́n sọ̀rọ̀ Haúsá, gẹ́gẹ́ bọ́n ti ṣe sọ, wọ́n wá ní pé ẹ má bẹ̀rù, pé àwọn ìjọba ló ní ká wá gbé yín nínú igbó, wọ́n ní ká wá fi ọkọ̀ gbé yín, pé láti ọ̀dọ̀ ìjọba la ti wá, federal government ló rán wa. Wọ́n ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀, pé ẹ̀rù yìí ń bà wọ́n, pé àwọn wá sọ pé okay, tó bá jẹ́ pé tòótọ́ lẹ̀ ń sọ, ẹ jẹ́ ká rí ID card yín. Wọ́n ní báwọn ṣe sọ fún pé ẹ jẹ́ ká rí ID card yín, the next thing, bọ́n ṣe bú sẹ́rìn nìyẹn, pé ID, pé ẹ má worry. Ká tó wí ká tó fọ̀, wọ́n pe lára àwọn DSS tó gbọ́ Yorùbá, wọ́n ní ó yá, ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ fún wọn. So DSS tó gbọ́ Yorùbá yẹn, ìyẹn ló wá sọ fún wọn pé ẹ wo, kò sí ewu, ẹ̀yin ẹ ti ṣoríire, ẹ ti bọ́rí, pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn ló ń rán wa o, pé ká wá gbé yín kúrò, pé a ti gbà yín kúrò lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí. Now, lórí bí gbogbo ẹ ṣe ń lọ, gbogbo ọmọ ìlú wọn pọ̀, ọ̀pọ̀lọpọ̀ máa wò pé ah, ẹ dúró náà, kí ló wá ń ṣẹlẹ̀, báwo ni wọ́n ṣe ṣe é? Ṣùgbọ́n láì ní gbogbo àlàyé tí wọ́n ti ṣe láti ilẹ̀ táwa náà tá ṣe fojú inú wò ó, ó wá dàbíi pé bí àwọn ìjọba bọ́n ti ṣe lo àwọn tí wọ́n mú, àwọn ẹbí wọn tí wọ́n mú, tí wọ́n ti fi dẹ́rù bà wọ́n pé tẹ́ ẹ bá pa anybody nínú wọn, a ṣetán àti pa àwọn ẹbí yín. Nǹkan táwa ń rò nìyẹn, bóyá nǹkan tó fà á tí wọ́n fi ní pé kí àwọn surrender. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rántí, ọ̀gbẹ́ni yìí sọ fún wa pé nígbà tí àwọn agbésùmọ̀mí yẹn tán ní káwọn páwọn ò ní pẹ́ free, pé àwọn ò ní pẹ́ máa lọlé, pé kán máa dúpẹ́ lọ́wọ́ orí wọn, pé lẹ́yìn yẹn àwọn agbésùmọ̀mí yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín. A wá wò pé kí ló ń ṣẹlẹ̀ gangan ná, kí ló fa ẹ̀rín? Ẹ̀yin tẹ́ ẹ bá rántí pé kí ló wá fa ẹ̀rín, Tán rẹ́rìn lẹ́yìn tán ní pé kí ẹ̀ ní pẹ́ máa lọlé. Now, the same man yìí tún jẹ́ ká mọ̀ wípé àwọn tí wọ́n wá gbà wọ́n pé wọ́n park ọkọ̀, wọ́n dẹ̀ ní pé láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu làwọn ti wá. Tá a bá wò lọ sọ́tún, tá a bá rò lọ sósì, ẹ rí i pé mẹ́wàá ó ṣẹlẹ̀ ní junior. Mẹ́wàá ṣẹlẹ̀. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ because báwọn ará bíi bí wọ́n ti ṣe escape kò yé wa, bí àwọn agbésùmọ̀mí yẹn bọ́n ṣe fi wọ́n lẹ̀ kò yé wa, because now àwọn èèyàn ti ń gbọ́ pé okay, ṣe bẹ́ẹ̀ ní ẹ mú àwọn bíi méje kan, up till now ẹ máa fojú wọn hàn wá, ẹ fojú wọn hàn wá. Kò ń ṣe pé à ń doubt ìjọba o, à doubt ìjọba, ṣùgbọ́n nǹkan tó ń ká wa lára, tó ń dùn wá ni wípé tó bá jẹ́ pé plan work ní iṣẹ́ yìí, kí ló wá dé tó fi jẹ́ pé ẹ jẹ́ kí wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ? Kí ló fà á tẹ́ fi jẹ́ kí wọ́n bẹ́ ẹni ẹlẹ́ni lórí? Tó bá jẹ́ pé plan work ni o, because ẹ̀mí àwọn èèyàn là ń sọ̀rọ̀ ẹ̀ yìí o. Now, gẹ́gẹ́ bí olùkọ́ yìí ti ṣe ṣàlàyé, ó ní wọ́n ṣàrán another DSS sí àwọn ẹ pé kí DSS yẹn o kó bá wọn sọ tó gbọ́ Yorùbá, pé ẹ bá wọn sọ Yorùbá so that ọkàn wọn á lè balẹ̀. Meanwhile, ọ̀gbẹ́ni yìí jẹ́ ká mọ̀ wípé àwọn olùkọ́ méjì tí wọ́n pa yẹn, pé àwọn ọ̀rẹ́ òun tímọ́tímọ́ ni níléèwé, pé in fact bíi ọdún mélòó sẹ́yìn pé òun fẹ́ sá kúrò ní iléèwé yẹn, pé òun fẹ́ fi iléèwé yẹn lẹ̀ lọ sí iléèwé míì. Gẹ́gẹ́ bó ti ṣe sọ, ó ní àwọn méjì tí wọ́n pa yìí, àwọn ni wọ́n bẹ òun pé torí Ọlọ́run jọ̀ọ́, ẹ má fi iléèwé yìí sílẹ̀, pé àwọn ló bẹ òun pé kó má fi wọ́n lẹ̀. At the end of the day, ẹ wò nǹkan tó wá ṣẹlẹ̀ báyìí. Ó ní ikú wọn dùn òun gan-an, ikú wọn dùn òun pé because àwọn tí wọ́n dúró fún òun rèé pé no, o ò gbọ́dọ̀ kúrò níbi tá a wà, pé everything máa wà okay. At the end of the day, this same set of people, àwọn ni wọ́n wá jí gbé tí wọ́n tún padà ní. Ó ní tóun bá rántí báyìí, ó máa ń dùn òun lọ́kàn gidigidi. Well, ẹ̀yin èèyàn wa, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa wò ó pé kí ló ń ṣẹlẹ̀, kí ni àwọn ìjọba, kí ló ń bá ká. Àfi kí Elédùà kó ṣàánú wa ni. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ń gbọ́ ohun tẹ́yin rò. Ẹ bá mi send ẹ̀ sí comment section. Ẹ má dẹ̀ gbàgbé láti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ mìíràn. Ó tún dọjọ́ mi o, ọjọ́ rẹ, ó dàbọ̀.